Ọlọ́run ẹlẹ́dàá mi wá ṣàánú fún mi.
Kí ló ṣẹlẹ̀? Daddy ni Ọmọlá. Dá dá.
I am still talking, girl. When I'm talking, you don't talk. I'm the boss here. When I talk, you don't talk. I have the final say. My word is law. Get out of my office.
Ọkàn ẹ burú gan. Àánú mi gan ò sì ṣe é lójú. Ẹ́ bàbá yín ṣaláìṣe ó lọ. Ìwọ náà tún fẹ́ lọ. Ṣé kí ìyàwó pa mí ni kí n ronú kú àyè?
Báwo lẹ́yìn ṣe jẹ́ sí wọn? Torí pé a máa nídìí láti deposit àwọn owó kọ̀ọ̀kan.
Ah, èmi ò mọ̀ wọ́n rí o, mi ò mọ̀ wọ́n rí.
How come? How about the man tẹ́tọ́ gbé wọn wá sí bíbá àwọn kọ́?
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó involve in an accident, wọn àti driver wọn.
Nǹkan tá a bá bọ̀ níbi tá a lọ, nǹkan tí ò ṣe gbọ́ sí tiwa wa. Kó máa sọ pé òkè o, kí èmi yìí kí wọ́n á lo àyà mi kí wọ́n á fi ṣògùn owó. Ẹjọ́ tí mo bá ti lo àyà mi tí mo fi ṣògùn owó, kí ló kù fún mi láyé? Kí làwọn tèmi fẹ́ máa gbádùn lọ?
Kí ni ẹ rice àwọn ọmọ kékeré tẹ́ ta yìí? Mímí ìṣẹ̀ máa èrè lẹ ta kí rice àwọn ọmọ.
Eléyìí ò kí ń ṣe rice ọmọ kékeré, ẹ diapers ọmọ kékeré ni, ṣé ti gbọ́?
Do you think I'm a fool? Ẹ Olúwayẹmísí? Do you think I'm a fool? Ó sunkún bá mi sọ̀rọ̀, ó dẹ̀ pretend, ó dẹ̀ act.
Tí ọwọ́ ẹ̀yẹn bá kàn mí. You think I'm here to joke? Ṣé o bí ẹ mọ abẹ́ ṣeré ni?
Olawale, what did I do?
What did you do? What did you not do? Oh, o fẹ́ máa pretend àbí bẹ́ẹ̀ pọ̀ mọ́ nǹkan tó ṣe.
Fine. You introduced her to me as a godmother.
Godmother my foot!
Since your job is more important to you than your wife, I'm not giving them back.
What's the meaning of this? Can you give me back my documents?
I won't.
What do you mean you won't? Give me back my documents.
I won't, Toby.
Mandy, what has come over you? What has come over you? Like, what's the meaning of this nonsense?
Oh, you want to know? Go get them.
What is the meaning of this? That is very rude and very disrespectful.
I know.
What do you mean you know?
Since you place more importance on your job than my happiness, how am I going to get pregnant? How?
Is that what this is about?
Yes, it is.
What is wrong with you? So you come into the room and you just throw my documents on the floor. I don't have time for this nonsense, and you better pick these things up before I get back.
Toby? Toby, are you walking out on me?
Madam Jaye.
Congratulations.
Ah, you could actually make it. Thank you. Hey.
Congratulations. Oh, such a
Ẹni ìtàn yìí rè o.
How are you? Don't get your white dirty. Sit down.
Ah, ó yẹ kó kúnlẹ̀ fún big mommy ẹni.
Pẹ̀lẹ́.
I'm happy you could make it.
Ah, ah, ah. Why will you now?
Inú mi dùn gan-an. Ẹ bá mi gbàdúrà fún wọn yìí. She's a big mommy o.
Yes, ma'am. No, no.
Oh, I'm grateful, Lord. I'm grateful, Lord. Except the Lord build the house, the labor in vain that build. Except the Lord watch over me, my life is incomplete. Oh, yes, I know. Oh, yes, I know. Oh, yes, I know.
Creativity. Creativity as a word is gotten from the Latin word called crearis, which means to make. It means to bring forth. It means to produce. It means to cause. Creativity also can be defined as the ability or the tendency to generate or recognize ideas, alternatives, or possibilities.
Alágbára tí a kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa. Sing it with us. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Kábíyèsí ọlọ́lá máa jọba. Nínú ọlá. Nínú agbára. Ọba.
In the same spirit, I want to welcome to the podium your pastor, my pastor, my husband. Welcome, Reverend Adedara. Come on, stand up.
For the Lord of Lords, the King of Kings, the I Am that I Am. Let someone give a thunderous hallelujah. And I believe that is not all you have within you. And I say it again, if you know that God lives within you, He has done so much for you. He made sure you are alive today to witness the beautiful sunrise, to witness the everlasting joy, to witness this beautiful Sunday, this beautiful service. I want to hear someone shout a thunderous hallelujah. Tí o bá mọ̀ wípé Ọlọ́run alààyè ń gbé inú ẹ, ó ṣe ìyanu nínú ẹ, ó fún ẹ ní oore ọ̀fẹ́, ó fún ẹ ní àlàáfíà, ó fún ẹ ní iyì, ó fún ẹ ní ògo, ó kà ẹ́ sí gẹ́gẹ́ bí ẹ̀dá alààyè lónìí. Mo fẹ́ kí ẹnìkan tí Ọlọ́run bá yọ̀ǹda oore ọ̀fẹ́ fún kí ó ṣe hallelujah lóhùn geere. Say it. Thank you.
I don't understand him anymore, ma. Ọ̀rọ̀ ẹ̀ kò fẹ́ yé mi mọ́. Kò dẹ̀ ń ṣe báyìí sí mi tẹ́lẹ̀.
Kò dédé change sí mi ni.
Ìgbà wo lélẹ́yìí ti bẹ̀rẹ̀?
Àti bí oṣù 2 ní báyìí ma.
Okay. Tell him to see me. Though I will refer you to the church counseling department. But before then, I would like to see him first.
Ah. Why don't you call him, ma? He won't talk to me. And I don't want to be the first to talk to him.
Ego. Mm-mm. It is not acceptable in a relationship. In any relationship. Do you want to keep your marriage?
Bẹ́ẹ̀ni, ma.
Then the secret is in your hands. Your body is the temple of the Lord and you have to keep it holy. Àgọ́ ara yín ni tẹ́ḿpìlì Olúwa. You know the fruits of the Spirit as a virtuous woman.
Yes.
So, be a virtuous woman and talk to your husband. Hmm?
Okay.
It is well with you. Let me attend to others.
Thank you.
Ẹ káàsán, ṣàlàfíà lè wà.
Àlàáfíà ni.
Ojú yín rèé. Báwo ni service lè ní?
Ẹ àdúpẹ́, ó dùn. Ẹ mọ́mí, I don't want to waste your time. Ẹ mo kàn ní kí n fún yín ní kíní kékeré yìí. Torí mo dúpẹ́ lọ́wọ́ oore tí Ọlọ́run ti ọwọ́ ẹ̀yin àti alàgbà ṣe fún ìdílé mi.
Ilé ìpọ̀, ah, ó pọ̀, ẹ ṣé, ẹ ṣé gan, I appreciate you. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín, Ọlọ́run ò ní padà lẹ́yìn, àdúrà yín á máa gbà. Màdàmú ńkọ́?
Ẹ àlàáfíà ló wà.
Àwọn wá sí church lè ní.
Ẹ ó lọ sí sẹ́mínà kan ní Àbújá láti Friday.
Oh, okay. Ẹ bá mi kí wọn.
Ẹ á gbọ́.
All right, ẹ ṣé gan. Ah, okay, I think.
Ṣé o ní gbàdúrà ni?
Oh, my bad.
Bless the food.
In Jesus' name, bless this food, O Lord, for Christ's sake. Oúnjẹ yìí kò ní gbòdì lára wa. Àmín.
Mo ti àgbàdo àtọ̀ nìyẹn.
Ah, hello, Daddy. Ebi yẹn pa mí gan àti church tó ti ń pa mí. Mo kàn ní kí n mo mọ́ra díẹ̀ kí n tó délé ni.
Yìí máa. Ah, ìtùnú ńkọ́?
Wow.
Mo ti sọ fún ẹ pé kó má máa engage ọmọdé lórí tébù tá a bá ti ń jẹun. By the way, mi ò rí kó wá church lẹ́nu, ṣé kò sí?
Ah, Daddy. Ṣe bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀ table manners nísinsìnyí.
Wọ́n mẹ́rin ti ní kó sọ̀rọ̀ náà, so mi náà dẹ̀ bẹ̀rẹ̀ tèmi náà.
Well, ó rẹ̀ díẹ̀ náà ṣá. Ó yẹ kí n lọ rí, but man, I'm tired as fuck, so.
Eh? F word in my house.
Ó dà fún ọgbọ́n ọ̀gbọ́n sí.
Òun náà ni.
Mo ti gbọ́ yẹn.
Slip of the tongue, I'm sorry. I got carried away.
You got carried away.
Yes.
Ẹ mélòó ni màá sọ pé nínú ilé yìí, mo fẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá lẹ́nu. Ọ̀rọ̀ tí ò bá ìgbésí ayé onígbàgbọ́ mu. Kàyọ́ máa sọ pé ìwọ ọmọ pásítọ̀ ló ń sọ àwọn bẹ́ẹ̀ lẹ́nu.
Pastor Adedara.
Mo just please, mo bọ̀, mo bọ̀. Gbogbo àwọn orin èṣù tó máa ń gbọ́, àwọn movies èṣù tó máa ń wò, ṣé obi tó fẹ́ lead sí sí? Your body is a temple of God. Àwọn orin tó lè gbọ́ tó jẹ́ gospel music, wọ́n wà ń bẹ̀. Even movies, wọ́n wà ń bẹ̀ tó lè máa wò. What's all this rubbish and nonsense tó máa sọ káàkiri nílé?
Pastor Adedara, can we at least finish eating this food? Then we can have this discussion.
Sit.
Oh, I'm grateful, Lord. I'm grateful.
Put your hands together for the choir. Amen. Yes, you must agree with me that today's service was awesome. And I give God all the glory. I give him all the honor. Thank God for the testimonies that we have been receiving and the ones we received today. I bless the Lord for our lives. Thank you. Thank you, God. Thank you, Jesus. Put your hands together for the Lord one more time. And next week, Sunday, gbogbo wa ṣe mọ̀ ní meet.
Bùsáyọ̀, báwo níbi tó lọ?
Gbogbo ibi tí mo lọ, mo rí àǹtí mi o. Mo lọ hospital, mo lọ mortuary, mi ò rí àǹtí mi o. Kò yé mi mọ́ báyìí.
Kí ló tó ń ṣẹlẹ̀ nítorí Ọlọ́run?
Kò yé mi o.
Èmi náà pààrọ̀ gbogbo àwọn mortuaries lánàá, gbogbo àwọn morgue mo pààrà tí àárọ̀ ni mo tó wọlé. Mi ò rẹ́ tó jọ Jayé ń bẹ̀.
Ẹ ṣọ́pọ̀ àǹtí mi ò sí lára àwọn tí wọ́n jóná sínú mọ́tò yẹn báyìí. Ẹ má bínú bọ́.
Jayé jóná báwo?
Kò yé mi mọ́ ni ìgbà tá a dẹ̀ wá rí wọn, àmọ́ bí tán wà. Kò yé, ẹ má bínú.
Ó mọ nǹkan, àwọn ọ̀rẹ́ mi kan ní kí n bá wọn sìn bí akatú pààrọ̀ gba àwọn hospitals míì, bóyá àwọn private hospital tó lọ síbẹ̀ náà, bóyá àwọn ọmọ tó máa ṣẹlẹ̀ bọ̀, èmi sì gbàgbọ́ wípé màá rí Jayé. So òun náà tẹ̀lé mi. Tí wọn bá túmọ̀ máa pè kájọ máa lọ káàkiri káàkiri. So má máa sọ pé jóná yẹn, wọ́n máa ń gbọ́ ìmọ̀.
Ó ga o, ó ga o, kò síbi tá a wá yín dé, kò sí. Ṣe rí ọkọ yín tẹ̀ ń wò yìí, wọ́n gbìyànjú o. Wọ́n gbìyànjú gidi. Mo yìn wọ́n o, mo yìn wọ́n, ọkùnrin ni wọ́n.
Ká tiẹ̀ ní pé mo rántí who I am or who I was, àbí ibi tí mo bá wà, mo lè sọ pé bóyá mo fẹ́ wá yín wá. Àmọ́ ó dàbí pé ìgbà tí accident yẹn ṣẹlẹ̀ yẹn, ó dàbí pé mo fi orí gbá nǹkan tó le. So I lost my memory.
Pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ ṣé ma.
Báwo wà lára báyìí?
Ó ti ń balẹ̀ dáadáa mà.
Olúwa ṣe. Ṣé o wá tí ìrántí orúkọ ẹ látọdún yìí náà ni? Ilé yín, ibi tó ń lọ àti pàápàá ibi tó ti ń bọ̀. Ah, iṣẹ́ ṣì pọ̀ tí mo fẹ́ ṣe o.
Ọpẹ́lọpẹ́ wípé ibi tí mo wà yẹn, there's a church close to that place. Wọ́n máa ń ṣe service, wọ́n máa ń kọrin. That was when I started gaining my memory. Tí mo fi lè mo trace ara mi padà wá sí síbí.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Let us give thanks to Almighty God for bringing you back to us. Ìyẹn ló ṣe kókó báyìí.
I think at this juncture, we really need to focus on this woman. Honestly. Ìtọ́jú tó péye. Ìtọ́jú tó péye gangan.
And the spiritual side of it has to be looked at.
Exactly. We can't. Ó ní wọ́n ní ìdìbò ayò ká gbé wọn lọ sílé ìwòsàn, kó tọ́jú wọn dáadáa kó tó di pé wọ́n lọ sílé.
Yeah, I agree with you. I agree with you.
A lot has changed.
A lot has changed and a lot has happened.
Bẹ́ẹ̀ni o.
But you will get to know them as time goes on.
As time goes
on. Let us pray, please.
Yes. Okay.
Now, ma, Was married to your dad years ago. And so ọjọ́ kan bí wọ́n lọ sọ́jà or something, and that was it. I think she was involved in an accident. It was a fatal accident, and wọ́n sọ pé the people in the accident all died. Yes, and that same day, you know that pé head on collision ni àwọn mọ́tò ṣáà gbára wọn, àwọn míì tí wọ́n jóná, wọ́n ní wọ́n kú kó tó dé hospital and all that. Long and short ṣá, because this woman's body was not found amongst the ones that were taken to the hospital, so it was believed that she was among the ones that were burnt. You know, so long and short, she was buried and we thought she was gone. Not until she showed up today in service.
But, ah, ga o. But, mommy, ṣé ẹ̀yin mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
No, no. Bàbá mo ìfẹ́ mọ̀. Tí bá mọ̀ ṣé bàbá ẹ̀ máa fẹ́ mi. No, but I've heard a lot of things about her. And I've seen her pictures.
Ah, Daddy, ẹ káàbọ̀.
Hey.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Yeah. Ẹ káàbọ̀.
Yeah, she's really looking good.
Yeah, thank you. Jaiye, jẹ́ kí n mú ẹ lọ sí bedroom títí.
Okay.
Thanks for
Yeah, you're welcome. Life. So that's it. Oh. Well, thank God she's alive. Thank God she's back. Àti ẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah.
Okay.
Let me go and check her.
Should we go together?
No, don't worry. You won't have to go together. What if she's not decent? Láyé lọ́run kò sí o, ta ló tó ẹ bàbá? Ah, ah.
Ọ̀gá kò tọ́jú mi. Eh? Thank you so much. It's only God that can replenish your pocket. Gbogbo aṣọ, irun, everything. Ah ah, ẹ tiẹ̀ ti sọ mí di ìyàwó tuntun. Thank you very much. God bless you. Iná ò ní tọ́ wọn yín o. You are a blessed woman. I really appreciate you. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé. Thank you so much.
You're welcome.
Ẹ ṣé.
You're welcome. You know, I'm so happy that I'm finally meeting you. I've heard lots of wonderful things about you.
Ẹ ṣé ma.
I feel good that you are here, hale and healthy.
Ẹ ṣé ma. Thank you so much, ma.
And mo lérò pé ẹ wà comfortable pẹ̀lú ibà ibi tí a máa lò sí.
Ah, you have a beautiful home.
So tẹ́ bá ti ṣe tán kẹ́ wá jẹun.
Ó dáa, ẹ ṣé.
All right.
Ẹ ṣé. Thank you so much.
Yeah, feel at home o.
Ẹ ṣé, thank you. Báwo lẹ ṣe mọ̀ pé mo like purple? Ẹ ṣé.
Oh, Daddy. So, kí lè máa ṣe ń sìn? What's next?
Mọ̀ nǹkan pé ìtùnú fún mi, ó ti ní new client.
Okay, sir. So. Hello, Itunu.
My dear, mo fẹ́ bí ẹ again kó jẹ́ èmi àti ẹni. Ṣé o sure pé ó tẹ́ ẹ lọ́rùn ó ṣe wà lọ́dọ̀ wa ni? Ẹ ẹ sí reason ni wípé mo lè lọ gbálẹ̀ fún star ẹ bá fẹ́. Kọ́ mi ìfẹ́ any reason tó máa fi wọ́n pé bóyá mò ń disrespect ẹ nínú ilé ẹ̀.
Disrespect how? Eh? Ó dà, ibo la fẹ́ mú wọn lọ tí wọ́n ti fẹ́ tọ́jú wọn bóyá máa dá wa lọ́rùn? Eh? Besides, she's not disturbing me in any way. Nígbà tó yẹ kó rí mi lọ fẹ́ sùn sí.
A dẹ̀ ní enough rooms nílé tó máa accommodate wọn. Okay, you know what? Jẹ́ ká tiẹ̀ tọ́jú wọn kó wà okay náà. Then we decide what to do with her after then. If you don't take care of her, who will?
Ṣé ìyàwó mi, thank you so much. Thank you so much. And may God continue to bless you.
Àmín. Àmín. Oh, mo ń bọ̀ nù.
Yeah, mo sọ fún Emmanuel, mo ní kó sọ fún Tùmí kó wá.
That's so thoughtful of you. She's a therapist and, you know, and I need lọ́wọ́lọ́wọ́ here at this time, then she will help a great deal. Thank you. Kọ́kọ́ máa gbàdá ná. Bá mi ro kíní mò ń bọ̀. Bàbá mi ro tó wà lórí ìdájọ́ sáré yọjú sí.
Kí n máa ro kíni?
I love you, I do.
Hey, my dear pẹ̀lẹ́. Ṣé kò rẹra ṣá?
Not really.
How is she?
Ah, she's fine. Ó tẹ̀ ti jẹun tán, wọ́n ti ń sùn báyìí.
Oh.
Yes, and you know, I think she is cool, calm, and reserved.
Oh yes, yes. Bí ó ṣe rí yẹn, irú ẹ̀dá tó jẹ́ nìyẹn.
Yeah. I think I like her.
Ah, kí ló tó wá wò mẹ́ẹ̀?
Do you notice that gbogbo bá ṣe wà ní church lénìí, I couldn't get my eyes off you?
You notice?
Go away, Joe. No, seriously. I was looking at you and I was missing you while in service.
Liar! Liar!
I'm serious, Joe.
Èmi náà kàn ṣeré ni. Èmi lè para èmi náà notice dáadáa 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 kan kí sọ wọn pulpit kí wọ́n máa tún máa wò bákan bákan kó máa rí bákan bákan.
There's no holiness in marriage.
True, true, true. Àti ìgbà tí ẹ ṣe Ọlọ́run á bí.
You know. Èèyàn kọ́kọ́ máa minister nílé kó tó lọ minister níta.
Lé sí mi lẹ́nu. Ìyẹn kọ́ ilé mi.
Oh, I know. Oh, I know. Oh, I know. I know.
Good afternoon, ma. Ìtùnú lorúkọ mi. I'm your friend and I'm here to help you. Ma.
Yes, dear.
Mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
What is that?
Mo notice pé ẹ kì í bá àwọn family yín jẹun pọ̀ lórí dining. Ẹ kì í bá wọn wo TV papọ̀. Anything tó bá ti jẹ́ family thing, ẹ kì í sí lára wọn. Ṣé kò sí any reason for that?
Good question you asked, ọmọ mi. Sorry, Mommy Emmanuel is a very wonderful woman. Èmi tí mo ti lọ for so many years, tí mo dẹ̀ padà dé, tó dẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn. Let us put ourselves in her shoes. Ṣé bóbìnrin ni wá náà? At the end of the day, tí n bá bá wọn ṣe gbogbo nǹkan tó ń sọ pé kí n máa bá wọn ṣe yẹn, ó lè fà wípé kí Ọkàn ọkọ ẹ̀ tún fà sí mi. Mi ò dẹ̀ fẹ́ yá fibi ṣólóore. So I think it's best I just give a distance to everything I do there.
But you still love him, don't you?
But it's not mine. Jẹ́ ká lọ jẹun, ebi ń pa mí.
Oh, big mommy. Big mommy. Sorry.
Okay.
Sorry, I woke you up.
Oh, no.
Yeah.
Báwo ni?
Fine.
Ah, you haven't been around a while, mo béèrè.
Yes, mo busy díẹ̀ ni, so I've not been home for a while.
Yeah.
Mo lọ attend sáwọn kankan. Bí mo ṣe dé ni mọ́mí sọ fún mi pé ẹsẹ̀ máa ń dùn big mommy. Kí ló ṣe lẹ́sẹ̀ tó mo ṣe bá yín gbóúnjẹ?
No, ṣe lọ jẹun ẹ̀ náà. Then you attend to that later.
Well, the food can wait. Let me attend to your leg first.
Okay, ṣe. How old are you?
I'll be 22 August.
22.
Yes. Sorry, sorry. Sorry. Mommy?
Ẹ ti jẹ oúnjẹ yín ni.
Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ àǹtí mi.
Okay. Oúnjẹ ti ready, wọ́n tí mo ṣe ń wá ìkiri ni pé kó wá lọ jẹun.
Ó yá, lọ jẹun.
No. Mommy, let me be done with this massage first. I say, you know, big mommy go, so once I'm done, I'll come and eat. Yes.
When you're done.
Yes, I'll join you. You can go, mommy. Yeah, sorry. Okay.
So you're 22?
Okay. Yes, I'm 22. I will be 22 August.
Okay.
Yes. Ah, okay. Mo ní balm kan nínú yàrá.
Okay.
Let me get it.
All right, then. Ó ṣé.
I'll make it. I'll be back.
Okay then.
Honey.
I was about calling you.
Mo rí tí Emmanuel gbé gift kan lọ sọ́dọ̀ Jaiye. What was the gift about?
Gift tí Emmanuel gbé wọlé.
Yeah.
Ó ní òun rà fún big mummy. Ní òun ò ra nǹkan fún un rí, nǹkan kan bó ti jẹ́ kéré ni kóun tiẹ̀ rà. Mo ní okay, all well and good. So òun ló rà fún.
Kò ra nǹkan fún rí.
Yeah, àbí?
I see. That aside, few minutes ago, I saw you coming out of that room. What did you go there to do?
Which room?
Jai's room, Jaiola's room.
Mo lọ síbẹ̀, yeah. Mo lọ yẹ̀ wò. Nítorí pé bóyá ọ̀run gbé mi lọ. Kàtẹ́ lọ pé báwo ló ṣe ń feel o. Àní nǹkan kan wá ṣàlàyé fún mi pé dáa pé o fẹ́ máa fọ́ òun. Ìyẹn jẹ́ mo ṣe sáré rush pé kí n tiẹ̀ wá ẹ̀kan o. Pé bóyá a lè rí nǹkan tá a lè lò fún tó tẹ̀ máa relieve ẹ̀.
How did you get to know pé orí ń fọ́? Checking, it's 10 p.m. What were you doing in her room till now?
Kò fọ́, kò fọ́. Mo sọ fún ẹ̀sìn, mo ní mo lọ check ẹ̀. At least àlejò ló jẹ́ nulẹ̀. Ó yẹ kí wọ́n máa lọ máa yẹ̀ wò kan bí ó ṣe ní ìdí kankan ni kò tí mo lọ ṣe ń bẹ̀ nìyẹn. Ṣó rọrùn ni?
Okay, so alalẹ́ lẹ́yìn ló máa lọ ń check ẹ̀. You go to her room every night to check her. Like you are a nanny, she's a baby.
Kò fọ̀rọ̀ la, kò fọ̀rọ̀ la. Bible gan sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ̀, tọ́jú ẹ̀. Mo fẹ́ tá a sọ yìí, ìyá ọmọ mi ni.
Oh yeah, you just hit the nail on the head. But my dear, ìyá ọmọ ẹni kò kí ń ṣe ìyàwó ẹ̀.
She's not your wife. So there's a limit to your involvement with her in this house. What is the problem? No, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìgangan náà? I don't understand. Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan ló ń ṣe. The other day ẹsẹ̀ ń dùn wọn bá massage ẹ̀. Tẹ́yìn ò bá ró, orí afọ. What is the problem? No, I don't get it. Torí mo sọ̀rọ̀ sílẹ̀, ó dàbí pé mo ti ń sọ̀rọ̀ jù. Èmi ò mọ̀. Èmi ò mọ̀. I'm just tired of this nonsense and it has to stop. It has to stop, please. Ìyá ọmọ mi. Excuse me. Emmanuel.
Mom?
Yeah, bàbá mi gbé oúnjẹ yìí lọ sí orí dining.
Àmọ́ mi, ẹ máa dúró náà. Mo fẹ́ sáré fún big mummy ní omi. Tí bá ti fún wọn tán, then I'll come back.
Pẹ̀lẹ́ Jaiye.
Okay. Nice
Yeah. Okay.
Okay. Yeah.
Sure. Thank you.
You want more water?
Maybe later.
Jaiye, mo fẹ́ bi ẹ́ dáadáa ni o. Ṣé o sure wípé kò need ká gbé lọ sí hospital?
Mo wà okay sẹ́, kò necessary.
Ah, ara yín ló ń gbóná ẹ̀. Ẹ wò daddy, bóyá ká kàn observe wọn títí di àárọ̀ ọ̀la, tára wọn bá yìí ń gbóná, then I think we should take her to the hospital. What do you think?
Òun náà là ń bá sọ tó sọ pé ó wà okay.
Ah, máa wà okay, mo ti gbọ́. Ṣé dẹ̀?
Yeah, you'll be fine, huh?
Ṣé, thank you dear.
Jẹ́ àǹfààní ìjìnlẹ̀.
Okay. Ẹ sọ pé fún mi díẹ̀ sí àbí?
Fún mi lómi díẹ̀ sí.
Mo rò pé eyebrow yín ó ti ní kẹ́ carve.
Ṣùgbọ́n náà ló bá mi pé girl tó bá mi carve ẹ̀ last time.
Yes, I'll do that again. And my bills. Do I have plenty of
Oh, yes, I know. Oh, yes, I know. Oh, yes, I know. I know my Redeemer lives. Oh, yes, I know. Oh, I know. Oh, I know. I know He lives.
Ìgbàgbọ́ mi dúró lórí. My hope is built on nothing else but the name of the Lord, my rock, my strength, my help, my tower, my all. Oh, yes, I know. Oh, yes, I know. Oh, yes, I know. I know my Redeemer lives. Oh, yes, I know. They that know their God shall be strong and do mighty and do great things. Oh, yeah.
Who do me so now you make my life brand new. Ibu Chukwu, Ibu Eze, nara ekele. Now you, oh, yes,
Wọ́n máa pariwo, àwọn àdúgbò máa rò pé bóyá nǹkan ńlá kan ló ṣẹlẹ̀ sí ni.
Ọdún ọdún kò ń ṣe nǹkan ńlá. Ṣé eléyìí ò kì í ṣe nǹkan ńlá? If it's not a big deal to you, it's a major issue with me. Nǹkan ńlá gidigidi gan ni.
Kò rí bó ṣe ń rò.
Ok, báwo ló ṣe rí o? Báwo ló ṣe rí? Mo ṣáà ń sọ náà, mo ṣáà rack brain rack, orí fífọ́ yìí ò lọ. So he's mine. And you, so you could keep such a thing away from me? Kí ni mo ṣe fún yín náà? What did I do to you? I thought as much. The calmness, the thoughtfulness. I just knew there was something. So he's mine. He's mine after all. Hey.
Ṣe Jaiye, Jaiye. Náà ìwọ náà gbọ́n tí fẹ́ sọ yìí náà. Ìtorí Emmanuel láì ṣe nǹkan tá a ṣe. Àbí? Náà ìwọ náà wò ó gbé rẹ sí position yẹn. Kí n pe ọmọ yẹn jókòó sí. Kí wọ́n máa sọ fún pé wo bí o, ẹni tó ti tó ẹ láti kékeré dàgbà bẹ́ẹ̀ yẹn, òun kọ́ ló bí ẹ. Pé yẹn tó ẹ̀ṣẹ̀ dé sí o, ìyẹn nìyá ẹ̀. Báwo ló ṣe rí pé ọmọkùnrin ṣe máa feel?
No, kò kì í ṣe torí Emmanuel. It is because the two of you are wicked. Ìkà ni yín. Wickedness wà nínú yín ni ẹ̀jẹ̀jọ́. Mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ló ṣe mí o? Ṣé mo ní skọ́skọ́ ni? I'm not normal, right? That is why you are doing this, right? Nǹkan tẹ́ ṣe ṣe lẹ́yìn nìyẹn, àbí? Okay, no problem. Kò sí wàhálà. Hey! I wasn't talking to you. I was talking to my husband.
Did you just call him your husband? Adedara, she just...
Jaiye, Jaiye, kí ló ṣe gbólé fún? Ṣo fẹ́ da lé mi rú ni? Ṣo kàn mọ́ mo fẹ́, o fẹ́ wreck ilé mi ni? Why all this?
He's still my son. He's still my son. He's still my son. He's still my son.
Ah, ah, ó ti dá, má worry, Ìtùnú. Ah, ah, no. Máa ṣe nìṣó. Continue, máa ṣe nìṣó. Ṣé ìwọ o ní agreement pẹ̀lú Big Mummy pé o máa rí wọn lénìí? O wá rí better client. O wá decide láti go for that, right? No, you are for where? Má worry, mo ò bínú, mi ò bínú at all, but I will make sure I get back at you. Má worry. Ah, Big Mummy. Babe, let me call you back, okay? Big Mummy, ṣé fẹ́ nǹkan? Are you okay? Kí ló ṣe yín?
You're mine. You're my son.
Yes, Big Mommy, I'm your son.
No, not that way. I gave birth to you. You're my biological son. Èmi ni mo bí ẹ. Èmi ni mo bí ẹ. Mo parọ́ fún ẹ ni.
But that's not possible. Kò possible.
Everything happened before. I gave birth to you before everything happened. Èmi ni mo bí ẹ, Emmanuel. Ọmọ mi ni ẹ.
Daddy, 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 Daddy.
Ah! Oh, God.
Daddy. Daddy. Daddy, kí ló ṣẹlẹ̀ gangan náà? What's going on? Mo rí Big Mummy sí, àwọn náà ń sunkún. Gbogbo nǹkan tó tẹ̀ ń sọ ọ̀tẹ̀ kan yé mi. Ẹ̀yin náà tún sorí kọ́, ojú yín pọ́n. What's happening now? Mo ti check mommy náà, mi ò rí wọn.
Àgbàdo àkọ́bá family.
Mi ò ro eléyìí ro ẹbí mi, Ọlọ́run. Má jẹ́ kí lèmi dàrú, Ọlọ́run. Má jẹ́ kí lèmi dàrú.
Daddy. No, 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 no. Until tí mo bá rí mummy, tí mo bá béèrè lọ́wọ́ mummy. Ibo ni mummy wà gangan náà?
Ah, Father Lord. Ah.
Daddy, well, mommy will pick call. What kind of trial is this? Irú ìdààmú wo wá leléyìí báyìí nínú family wa? Sincerely, I am sick and tired of this. I mean, kò yẹ kó jẹ́ ìdílé wa náà. Kò yẹ kó jẹ́ daddy mi. Irú ìjìyà báyìí ò tọ́ sí daddy náà. Ah, inú ilé tó ti ń tòrò, inú ilé tó ti ń dùn. Right now, ó ti dàrú. Just because one woman just came from nowhere. I mean, I don't know.
Stop it. You can't say such about your own mother. She's your mom.
Oh. Bóyá àwọn bá tẹ̀ tí máa padà wá. Bóyá àwọn bá tẹ̀ tí máa sọ pé àwọn làwọn bí mi. I mean, look at it now. Now, wọ́n ti da everything rú fún wa now. I can't even concentrate.
You're wicked o. Ó burú gan ni.
How?
Yes. O ò tiẹ̀ feel fún woman yìí rárá. Do you even realize what she's going through at the moment? Èèyàn sọnù for over 17 years. She could not even find herself. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ríra wọn he ni. How do you expect her to feel that someone else has taken over her family? Ó mọ̀ pé bí àná ló ṣe máa rí lójú wọn, bí ẹni pé wọ́n kàn lọ sọ́jà, kí wọ́n tó dé, ẹlòmíì ti gba ọkọ wọn mọ́ wọn lọ́wọ́. Eh? And mind you, wọn ò ní mind láti wá da family yìí rú. Not at all. Okay, ro, kí ló fi nǹkan fà á tí wọ́n ṣe kí n lè jókòó tì yín lórí dining láti bá yín jẹun? Kí ló fi nǹkan fà á tí wọ́n ṣe lè bá yín jókòó wo TV as a family? That is all because she's trying not to ruin your family. Wọn ò fẹ́ dálé yín rú ni. Eh? But she getting to realize you are her son and they've been hiding it from her. Kí ló fẹ́ kàn ṣe? We are humans. Tó bá jẹ́ mi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ now. As a matter of fact, wọn ò tiẹ̀ tí ì ṣe anything. Wọ́n ṣe kọ́kọ́.
Well, everything that is sú mi báyìí gan sef. I don't even know what to think about. I don't. Mi ò mọ ibi tí mummy wà sí. Wọn ò pick calls, wọn ò reply text. Nobody knows her whereabouts. Daddy náà nìyẹn. I mean, look at him. He's just sitting there all alone in the room. Wọn ò bá anybody sọ̀rọ̀. Wọn ò jẹun, nothing.
Sórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ náà ni Ọlọ́run máa lò láti fi yanjú ẹ̀. Sórí títí mummy, I'm sure she left because wọ́n wá things to figure out bó ṣe máa solve gbogbo problems yìí ni. What I would say is keep calling and sending her messages. I'm sure with time she will reply you. Do you understand? And then daddy, o máa ní láti lọ bá wọn sọ̀rọ̀ ní kó lè calm wọn down. But firstly, you need to accept the situation. She's your mother and she needs you more right now. That's the truth.
But you know that's very hard, and you know it. You know it's very hard. Báwo mo ṣe fẹ́ ṣe at this point?
Don't worry. Gbogbo ẹ̀ ló máa níyànjú, ṣó ti gbọ́? Ṣó ti jẹun? Have you eaten?
No, mi ò tí jẹun. Even everyone thinks that woman yìí kàn wá láti wá dálé wa rú.
Ìwọ láti wá dálé yín rú. Ọlọ́run inú mi. Ó kàn bá mi lójijì wípé èmi ni mo bí ẹ ni.
It's okay. Ẹ má sunkún.
Where's your mom?
She's not picking her calls. But it's text one. I pray she replies. I just want her to come back home so that we can talk all of this out.
I'm sure she'll come round. Maybe she just needs some time to herself. It's all my fault. It's all my fault.
No. It's not your fault. Ọlọ́run ló kàn dára. So don't blame yourself.
Where's your dad?
Wọ́n kàn dá jókòó sí yàrá ni. He's not been talking to anyone. Wọ́n jẹun. The only thing tó kàn ṣe ni pé he kept calling Mommy repeatedly.
Have you eaten?
No. Oúnjẹ tí mo jẹ látọ̀sán náà ló wà nínú mi and ebi ò pa mí.
Don't worry, let me make you something.
No, no, no. Tí n bá fẹ́ jẹun, I'll make something for myself.
No, I insist. Jẹ́ kí n dáná fún ẹ.
It's tasty.
Thank you. And thank you for giving me the privilege to cook for you.
Are you John?
Oh, you teach, I won't see, maybe later.
Mi ò lè mọ̀ sí tí a bá níbi ká lọ fún daddy lóúnjẹ ń sìn, wọn ò ní gbà dípò pa máa jẹ.
I was just about to say that. Mi ì fẹ́ sọ̀rọ̀ ẹ̀ náà ni. Àbí kí n try ni bí ó dé máa gbà lọ́wọ́ mi.
Inú mi á dùn. I think I should try.
Okay, let me go.
Okay.
Mo ń bọ̀.
Yeah, mommy.
Ọlọ́run, kí ni gbogbo eléyìí báyìí tó lọ náà? Kí ni gbogbo eléyìí wọ́n lọ? Kí ni mo ṣe tó deserve tí mo fi deserve gbogbo eléyìí báyìí?
Wọ́n náà jẹun láti àtẹ̀kọ́. Kí ló dé?
Ṣé oúnjẹ ló kàn mí kan? Ìyàwó mi ò wálé. Kò pè mí. Mo tún pè é, pè é, pè é, ó ń ring kò gbé. Ṣùgbọ́n ká ló bó ṣe ń ring àbí pé ó kò wọlé ni àbí nǹkan wá sọ pé bóyá ó switch off ni, ó ń ring kò gbé. Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe? Tí gbogbo eléyìí fi wá ń ṣẹlẹ̀ sí mi, kí ni mo ṣe?
Àwọn èèyàn náà lọ́lọ́run máa ń dánwò. Kódà àwọn èèyàn Ọlọ́run ni Ọlọ́run máa ń dánwò. Àmọ́ àdánwò òun náà ni ká máa rí. Kí Olúwa má jẹ́ ká rí àdọ̀tán. In the situation of things, though Ọlọ́run test ìgbàgbọ́ wa ni, àwa náà la máa sọ fọ́lọ́run pé a ò fẹ́ irú situation báyìí mọ́. Á dẹ̀ gbọ́ because he's a merciful father.
Ṣé, ṣé.
Àdánwò la máa máa rí àníràdọ̀tán.
Let me tell you something. Shori, you have to eat. Emmanuel is worried. And I am worried too. You are not eating. Nǹkan tí mo ṣe gbóúnjẹ ìwá nìyí. Please eat something so that we'll know the next line of action. If you don't eat, ó tún lè ba nǹkan míì jẹ́ lára ẹ̀. Please. Jọ̀ọ́, bá mi jẹ díẹ̀ dúró lọ. I beg you.
Sure.
Jọ̀ọ́ now.
Seriously, ebi pa mí.
Just eat something, please. Jẹ díẹ̀ jọ̀ọ́. Àbí ṣé kí n ṣe another thing fún ẹ?
Máa jẹ́ ìta. Máa jẹ́ ìta kò lè tán.
You need to take this easy. Please.
Oúnjẹ yín là ń jẹ léni.
Ní sọ̀rọ̀ ní oúnjẹ náà, Emmanuel.
Oúnjẹ yìí là ń jẹ léni. I'm always looking forward to your meal.
Thank you. Emmanuel, do you like it? The noodles. Torí ẹ̀ mo ṣe garnish ẹ̀ bẹ́yẹn o.
Yeah. Mama, you're welcome. Mommy.
I think you better go and see her.
Excuse me.
She'll be alright.
Kí ló ń ṣẹlẹ̀?
I can see that she has taken over. She has taken over everything. She has taken over my hope. She has taken over my joy. She has taken over my life, my world. She has taken over everything that matters to me. Kí lẹ̀ṣẹ̀ mi gangan náà?
Kò fọ́. Ṣé o gbọ́ nǹkan tí o gan sọ fún ara ẹ̀? Obìnrin kan ó ti take over inú ilé ẹ̀, ó gba ilé ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ ojú ò dẹ̀ tiẹ̀, ó sọ jáde ara ò dẹ̀ tiẹ̀.
I saw it. I saw it with my own eyes. You guys were happy. Ẹ jọ ń dọ̀wẹ́kẹ̀. Ẹ jọ ń jẹun like one big happy family. Ẹ sọ kí ni máa ṣe ń báyìí? Kí ni máa ṣe ń bí?
So you want to leave?
Yes. I think that's the best thing for me to do.
Leave like that. O tí ẹ̀rọ ti ní, o ò tí ọmọ ẹ.
Ọmọ. Ọmọ ṣá. Àwọn ọmọ fúnra rẹ̀ gan ti mọ̀ kébì kan ni mo bí òun náà.
Kò fọ́.
Èmi ò bímọ kankan sí ìbàyí o.
Mommy. Mommy. Ẹ tí ẹ bọ́dà láti mọ bí mo ṣe find out. So you don't care about me.
You do not care about my feelings. Mommy. Mommy, why? Mo gbọ́ tẹ́ sọ sínsìn. Mommy, ẹ sọ sínsìn that I am not your son.
Not like that, son.
Then how? How?
I was waiting for the right time to tell you. I was looking for the right way to put it to you. I never wanted you to find out that way. I can never make you unhappy. I can never hurt you. I promise.
Mommy, so you're leaving us again?
That's the best thing I can do.
Okay. Can I at least get a big hug? Please don't go. Don't leave us again. Please don't go. Mommy, don't leave us again. It was hell while you were away. It felt like no home. It felt like no family. We missed you a lot. Mom, I think you're getting all this wrong. She's not here to stay. Wọ́n wá láti wá dá inú wa rú. I think situation just happened while you were away. We missed you. Daddy missed you more. He missed you so much. So, please, stay. And let's live together like one big family. Please. Please. Please.
Ọlọ́run gbọ́, I do not have any intention of coming to your family to destroy it. Why would I do that? Èèyàn gidi ni ẹ̀. Mi ò dẹ̀ ní any intentions to come and cause trouble in your home. I mean, you don't know me, you don't know my story, you just heard. You dẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ̀ ń tọ́jú mi, ẹ̀ ń raṣọ fún mi, ẹ̀ ń fún mi lówó. So why would I want to destroy the love and peace in the home? But I just want to crave your indulgence on something. Please, come back to your family. They love you. Everybody misses you. Please, come back. Joe.
No, I was confused. I really didn't know what to do.
Confused, I know. It's normal. Judging from the circumstance tó ń ṣẹlẹ̀, there's bound to be confusion. But as I said earlier, your family needs you. Come back to them. They love you. I have spoken with him, and I want to get an apartment outside, and I'll settle in there so I can leave you, your family in peace.
I'm sorry.
It's all right. It's okay.
Ó mà ti jẹ gbogbo oúnjẹ tán. Ẹ̀bà ò tí ì rẹ́dì, ó ti jẹ gbogbo ọbẹ̀ tán.
Oh, iṣẹ́ ọtí bí ẹ fi ń pa mí kò lè yé yín. Omi ẹ̀bà yẹn máa tó ń sinmi mọ́ tó ń dá ẹ̀yàn kan dúró tí ó wò látàrọ̀.
Bóyá ká kó náà mọ̀.
Báyìí tí mi ní jọ yín, ẹlẹ́nu má jẹun, bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ gan òye mi. Kí ni kí ló ṣe yín?
Òye ń kọ́ mi òye. Ojú mi kàn ń pòyì ní mọ́kàtọ́ dé.
Ìgbà wo ni ẹ ti bẹ̀rẹ̀?
Ṣé má parọ́? Àárọ̀ yìí mo notice, but mo kò struggle láti wẹ̀ ṣe everything, but ah.
Ṣáà ní need láti lọ clinic báyìí because kó má lọ jẹ́ typhoid o.
Ah, ó tọ́ dẹ̀ tún nìyẹn. Akọ́tẹ̀ má lọ jẹ́ kòrò.
Iná ò ní jẹ́, ìyẹn ò gbọ́dọ̀, ìyẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹbí lọ nìyẹn.
Ọlọ́run má jẹ́ àríru ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Maybe we should just bí a kì í paná lábẹ́ ilé yìí. It's really important to go to the clinic.
No, jẹ́ kó dáná tán.
No, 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 no. We have to go to the clinic. Oya, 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 jáde. Emmanuel. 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 Adedara, she's pregnant. Adedara, the doctor confirmed it. She is pregnant. I need an explanation to that.
She's pregnant. Mistake. Kò fọ́ mistake. See, bó dẹ̀ ṣe ṣẹlẹ̀, èmi fún ara mi, mi ò lè ṣàlàyé.
Mistake. Daddy. Daddy, you defile the temple of the Holy Spirit. Daddy, kí ló ṣe yín now?
Temple of the Holy Spirit. No, that is your concern right now. Ṣé temple of the Holy Spirit? Ṣé Holy Spirit ló feel pain right now? Ṣé Holy Spirit ló wà affected right now? Emmanuel, bàbá ẹ̀ ṣe orí burúkú. Don't come close to me. I'm not your mother. Don't come close to me. Ẹ lọ́yà, kí ni mo ṣe fún ẹ? Where did I go wrong loving you? Where did I go wrong marrying you? I spent 17 years of my life with you. 17 years! Ayinara! And this is what you pay me with. Mistake. I lost 17 years of my life. She's pregnant when I have to have to show for it. Nothing. Nothing. God!
Emmanuel, pray for me, please.
Daddy, I'm disappointed.
Except the Lord builds the house, the labor in vain that build. Except the Lord watch over me, my life is incomplete. Oh, yes, I know. Oh, yes, I know. Oh, yes, I know. I know. My Redeemer lives.
Daddy. Daddy, kí lẹ ń ṣe nílẹ̀?
Àgbésùn lọ ní jẹ́rìí. Kí ni àgbésùn náà?
This should be like past 7. Daddy, ẹ máa sọ fún mi pé bíbá ilẹ̀ sùn sí mọ́jú o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wait, really? Ebi kò ní kí mi wá gbé warm water fún mọ́mì kan lè fi ṣe tíì because wọ́n jẹun lálẹ́ àná ni mo wá rí yín lẹ́lẹ́sìn.
Mo àti mo lè kọlẹ̀kùn títí lálẹ́ àná tí ó ṣílẹ̀kùn fún mi, mo kàn gbàgbé sùn lọ síbẹ̀.
Daddy, mo ò lè ṣílẹ̀kùn fún yín. Ah, Daddy, you know, I F up gan now. I swear, I F up gan.
Emmanuel, kí ló ṣe ẹ́? Ṣé ò lọ́rọ̀ gbọ́ ni? Ẹ̀mí ló máa sọ fún ẹ, má máa lo àwọn language, àwọn words ẹ nínú ilé yìí.
Yeah, I'm sorry, Daddy, ẹ má bínú. But at the same time, no, you know, ẹ wò ó náà. Nǹkan táyìn náà ṣe ó kù díẹ̀ káàtó.
Ǹjẹ́ ti dé nìyẹn sí. Bóyá àgbà tí rẹ̀ ti dé báyìí sí. Tó bá kanlẹ̀kùn bóyá ṣe fún ẹ.
No, ọ̀rọ̀ bóyá kọ̀, ṣé èmi ṣàkọ́ máa ṣọ̀rọ̀? Wọ́n máa dé mi lóhùn. Mami.
Kò fó.
Mami mi ni o.
Emmanuel ló ń kanlẹ̀kùn o, kò ń ṣe mí o.
Daddy wọ́n ṣe o.
Sọ fún ẹ, kò ṣe. Kí ló fẹ́ ṣe báyìí sí?
Ẹ máa kàn sí tó máa fi ṣe náà ni àbí ó kì í ṣe àwọn kókó wá sí yàrá tèmi kí wá freshen up. Ṣáàṣì mi máa ń sáàzì nǹkan báyìí. Nǹkan yẹn ò lè jẹ.
Tí ẹ ṣe mí ní pé ó yẹ kí n ti wà ní church báyìí sí. Ọmọ tó kàn tí ẹ papọ̀ tí ẹ bá dé church ọ̀hún gan, kí ló fẹ́ sọ?
Oh, I have an idea. Tẹ́ bá wọ joggers mi, ìyẹn yìí máa free díẹ̀ lára yín. Then máa fún yín one of my big polos. Then máa fún yín ní sneakers because the same size la jọ ń lò, so ẹ máa wọ sneakers mi. How about that?
Ṣé wọ́n fi ń ṣe ẹsẹ̀ ni?
No, Daddy, mi fi ń ṣe ẹ̀yẹ́ náà. Ṣé pé mo prefer a solution to the problem on ground ni. Okay. Bí akémi máa lọ, ṣe máa bá mi yára mi bẹ́ẹ̀. Okay, keep trying. Máa dúró dè yín sáré.
Kò fó. Mo mọ̀ pé òun gbọ́ wa. Tí ẹ ṣílẹ̀kùn gbogbo nǹkan tí fẹ́ sọ fún ẹ. Ó kì kàn ṣe tíntín ní kó má ṣílẹ̀kùn yẹn tán. Kí n kàn sọ nǹkan tí fẹ́ sọ fún ẹ kí n sọ fún ẹ. Kò fó rọlá. Tí tó ń ṣe yóò dáa.
Oh, I'm grateful, Lord. I'm grateful, Lord. Except the Lord build the house, the labor in vain that build. Except the Lord watch over me, my life is incomplete. Oh, yes, I know. Oh, yes, I know. Oh, yes, I know. I know.
Kò fó ṣílẹ̀kùn. Kò fó rọlá. Kò fó. Kò fó. Ṣílẹ̀kùn, mo fún wa ń bẹ̀, ṣílẹ̀kùn náà.
Kí ló dé tó ń wò mí báyìí? Ó dẹ̀ sọ̀rọ̀. Scaring me.
Ń wò mí bí oníṣekúṣe, àbí? Okay, I'm sorry. I'm sorry.
It's okay. Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run kàn ń dán ìgbàgbọ́ wa wò ni nínú mọ̀lẹ́bí. He's just trying our faith. And he will be the one to see us through.
Amen. Thank you, my love. Ṣé ọkọ mi.
Ah! Oyún.
Wọ́n lè gbọ́ yín náà.
Má bínú, mo kàn wá surprise náà ni. Oyún kẹ̀. Kí ló wá fẹ́ ṣe sí báyìí? And I thought she had no intentions, but with all this I'm saying.
Well, in all sincerity, yeah, she had no intentions, but like, you know, now situation happens.
Oyún, kí ló wá fẹ́ ṣe? Kí ló dé tí dájú náà ṣe wà careless tó tó yìí?
Come on, ká má sọ pé bí adájọ́ wà careless o. Ó mọ ẹ̀yin obìnrin náà náà, tẹ́ bá ti ń bínú báyìí, ẹ kì í rò lẹ́ẹ̀mejì. Mommy said, okay, bí àwọn dẹ̀ kúrò nílé for days. You left the house for days. Ẹ wá fọkàn yín lẹ̀ pẹ̀lú ẹni tó ti fẹ́ rí. Come on, this man was lonely and he was almost running into depression. He needed comfort now. I mean, in my own thoughts.
Ó ga o.
Well, you know what? Ìwọ náà ni o máa bó ṣe máa bá mommy sọ̀rọ̀. Because at this point in time, I don't even know what to do because I'm caught in the middle.
I'll try my best.
Please do.
Come to think of it, báwo ni mọ́mì ṣe lóyún àti ṣọ́ọ̀ṣì lè lóyún ni? Mo rò wọ́n ti dàgbà ju pé wọ́n máa lóyún lọ.
Ṣé mommy ti 50 ni? Mommy ò tí 50 now. She should be in her early 40s, thereabout.
Hey.
Àbí?
Yeah, you're right.
I don't know.
Who do me so now you make my life brand new.
Ẹ káàsán ma. Ẹ káàsán ma. Mọ́mì. Mọ́mì. Ẹ káàsán ma.
Báwo?
Fine. Mọ́mì, kí ló ṣe mí? Mo ti ń pè yín látẹ̀kọ̀.
Ah, I'm fine. Má bínú. Ọkàn mi ò kàn sí níbí ni.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Àti ìgbà tá ti wà ní service gan, mo ti rí pé ẹ wà lively, ojú yín kọ́rẹ́ lọ́wọ́. Mọ́mì, what's going on, ma?
I'm fine. Kò sí nǹkan kan. Mi ní lè attend sí ilé ni. Màá rí fẹ́ sí Pastor Gbémi. Lọ bá wọn.
Okay. All right, ma, take care, ma.
Do you want to talk here or should we go home?
Jọ, kí lẹ̀ṣẹ̀ mi gangan? Kí ni nǹkan tí mo fi ṣe Ọlọ́run gangan náà? Like, where have I gone wrong serving him? I served him with my life, my being. I served him like no one would ever. Kí ló wá dé tọ́lọ́run ṣe báyìí fún mi? Èyí ọmọ kò fún mi bí. Ẹni tó ti bímọ for the, like close to 17 years ago. Ó tún ti lóyún. Kí wá lè ṣe tèmi gangan? Báwo ni tèmi ṣe jẹ́?
Calm down. Hey, please. Hey, calm down. People are watching. We can't talk here. Let's go home.
Mi ò lọlé.
Okay. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ calm ara yín, ṣe ti gbọ́. Ṣé rí Ọlọ́run ọba tẹ̀ ń sìn?
Kò lè fi yín sílẹ̀ láéláé. I'm very sure he will not abandon you now. But we cannot talk here. Can we please go home? Ẹ jẹ́ á lọlé ká lè sọ̀rọ̀ dáadáa, please. Mommy, please now. Eh? Please.
Ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo ti ṣẹ̀, mo ti mú ojú ògo yín bínú. Kó ẹ̀gbin wọnú tẹ́ḿpìlì. Dáríjì mi fẹ́ kọ́lọ́run dáríjì mi. Father Lord, forgive me, give me, forgive me. I've sinned against you, sinned against you, I've defiled your temple. Oh God, forgive me. Dáríjì ẹ̀ṣẹ̀ mi, dáríjì mi. Dáríjì mi, God. God.
Ṣé mo lè bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan?
I have nothing to say to you, dear husband. Don't even touch me. Má fi ọwọ́ ẹ̀ kàn mí.
Má ṣe báyìí náà. Kò fún má ṣe báyìí.
Adédára, jọ kí ni mo ṣe fún ẹ gangan náà? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan? Bíbélì ní flee every appearance of evil. Bíbélì náà ní resist the devil and he will flee from you. Jọ, where have I gone wrong loving you? Where have I gone wrong being a faithful wife? Where have I gone wrong helping your ministry? Where have I gone wrong being your Aaron? Where have I gone wrong helping the dead? Yes, the dead. Jayola is dead. Yes. If I knew she was alive, I wouldn't have married you. Kí ló dé? Kí ló dé tí ẹni ta rò wípé ó ti kú, ó dẹ̀ dé wọnú ẹbí mi, bẹ̀rẹ̀ sí ní di mi lára? Tó bẹ̀rẹ̀ sí ní ẹbí mi lára. Tó bẹ̀rẹ̀ sí ní fòró mi. Kí ni nǹkan tí mo ṣe? No, do I deserve this? Do I deserve it? Wo, kò sọ̀rọ̀ púpọ̀. As far as I'm concerned, òkú kan ò kí ń bá alààyè rojọ́. Ibi tí àwọn òkú máa ń gbé, ìtẹ́ ni òkú gbé. Òkú ò kí ń bá alààyè rojọ́. So she belongs to the burial ground, to be forgotten. Ipò ìgbàgbé ló wà. I don't want her in my family. Kó máa ní mi lára. She should let me be. Let my family be. Go back to where she belongs to. Maybe the abyss or the bottomless pit or wherever. Let me enjoy my family.
Jésù Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ah, yeah, ẹ má bínú pé ìpàdé tí mo pè yẹn ó ṣe pàjáwìrì. I'm so sorry. I'm so sorry. Now, nǹkan tí mo ṣe pèrè, mo máa yẹra fúngbà díẹ̀.
Kí ló dé?
No, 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 kò ṣe nǹkan tó le. Mo fẹ́ lọ sórí òkè ni láti lọ wo ojú Ọlọ́run.
Pastor, thank you very much. Olúwa túbọ̀ máa ṣàgbára dọ̀tun.
Àmín, àmín.
To me, mi rí pé ibi tá a fẹ́ gbóbi sí, obì ti pàpà kú mbẹ́. Ó ti ń wù mí tipẹ́ kí mi gan lọ sórí òkè. So lílọ tẹ́ ń lọ yìí, ó máa wù mí pé kájọ lọ.
Àbí?
Ṣe rí, wọ́n ní ẹ̀mí ni Ọlọ́run. Bí èmi kò tilẹ̀ lè rí i nì, ṣùgbọ́n òun rí wa. Ó mọ ohun gbogbo.
Ó sì lè ṣe ohun gbogbo.
Ṣé bí àbọ̀jọ́ wo là ń sọ?
Àná.
Just yesterday.
Yes.
Pé a ní láti ṣe rí ó fi dà ní kí gbogbo akúnkún kọ́wọ́ rìn.
Ó better.
Lọ sórí òkè.
Ó better.
Sórí òkè.
Ìyẹn wà ní ṣe é ṣe lásìkò yẹn.
Kí ló dé?
Ẹ jẹ́ kèmi lọ ilé iná. Tásìkò bá wá tó tí gbogbo wa lè jọ ìrìn yẹn pọ̀, máa jẹ́ kẹ́ mọ̀. Máa jẹ́ kẹ́ mọ̀.
Pastor, is everything okay? I said, is everything all right?
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Yes, I
Ní orúkọ Jésù.
Oh, yes, I know. Oh, yes, I know. I know my Redeemer.
I'd like to have a word with you. You will agree with me wípé àtìgbà tí mo ti dé, I mean my reappearance, this family that used to be filled with love and joy, some things have been going wrong. And I'm not happy because, you know, kì í ṣe intention mi rárá. I have just been thinking because you people stretched out the hand of fellowship to me and love by bringing me to this home. And your wife has built this home with so much sweat over the years. So, nǹkan fẹ́ request nǹkan kan ni wípé the apartment you want to get for me, mo wò wípé I don't want it in town. If possible, go ma travel out. But I need money to be able to set myself up so that your family tó ti ń nádùn, tó ti ní ìfẹ́, ó máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n kí ló ṣe yín? Daddy! Daddy!
Kí ló dé?
Daddy!
Sorry.
Kí ló ṣe yín? Mummy! Kí ló ṣe yín náà? Kí ló ṣẹlẹ̀? Ọkàn dídí pariwo wọlé sí mo rí wọn lẹ́yìn wọn lọ́lú mú.
Mi gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọkàn lọ mú
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Kò fọ́.
Ah! What's the problem? What happened? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ah, Jesus, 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 Jesus. Ẹ jẹ́ ká lọ sí Jesus.
Doctor, please, kí ló ṣẹlẹ̀ gangan?
Pastor, Ọlọ́run ló ní kẹ́ ẹ gbé wọn wá nígbà tẹ́ gbé wọn wá yẹn. Tó bá jẹ́ pé lọ pẹ́ díẹ̀ sí ni, nǹkan tá à ń sọ yẹn la bá máa sọ o.
Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́.
Ẹ sà, ẹ jẹ́ kí n rí yín sà.
No, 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 wait, doctor, wait. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni?
Ẹ mo fẹ́ rí yín lọ́fíìsì ni.
No, no, ẹ sọ̀rọ̀ tó fẹ́ sọ mí báyìí.
Ah no, nǹkan tí mo fẹ́ bá yín sọ ó wà confidential, so ẹ jẹ́ ká lọ sí.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọmọ mi ló jókòó yìí. Màmá ẹ̀ ní, èmi lọ́kọ ẹ̀ ní. So family lẹ́ ń wò ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ tó fẹ́ sọ mí báyìí.
Ok sir, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń lò yẹn ó really affect wọn gan. Ó affect wọn seriously. In fact, ọmọ inú wọn gan lọ sí.
Ọmọ?
Ẹ oyún inú wọn ni mò ń sọ sir.
Oyún?
She was pregnant. Ṣé ẹ mọ̀ ni?
Father Lord. Ah!
Sir, ṣé ẹ mọ̀ ni? Ẹ sir, ẹ take it easy sir, ẹ jọ̀ọ́, ẹ má bàrà jẹ́, ṣẹ gbọ́ sir. Mo feel pé ká tọ́jú wọn kán wà òkè dáadáa ní nǹkan tó wà important nsìn. Ẹ take it easy sir.
Lọ́hùn. Lọ́hùn.
Why?
Ẹ má jẹ́ kó pẹ́ because mo kàn jẹ́ kẹ́ rí wọn ni ṣó ti yé yín, ẹ̀yin ṣe nǹkan tẹ́ máa ṣe kẹ́ tètè.
I'm sorry. You're sorry. Just take it.
You're sorry. Why are you sorry? For destroying my home? For destroying my life? For destroying my family? For taking over all that I own? You stand here to tell me you're sorry. It's fine. You can have him. After all, mi ò rọ́mọ bí fún. Ìwọ dẹ̀ ti bímọ fún. In fact, olóòórùn ló wà nínú yìí. So, it's all yours. You can have him.
No. It's not mine. It's yours. Ọkọ ẹ ni. I do not have any intention of taking what belongs to you. This child that is in my womb is yours as well. Why would I lie? Mi ò parọ́. Listen, Koforola, you are a good woman. You are a real good woman. Look at the way you took care of my son, as if it's yours. I would never take that for granted. Òǹbí ni mí lórí ọmọ yìí. Assume me as the surrogate of this child. I promise you that. The secret is going to be between just the three of us àti Ọlọ́run ló jẹ́ kẹrin. Your husband, you and I. I will carry this child in secret and I'll give it to you.
You want to do this for me?
Listen, I will do more for you. You are a good person. You took care of my son very well, like your own. You don't have to thank me. Everything will be okay, I promise you. Everything will be fine.
Ẹ tí dress up. Big mommy.
How are you there? Pẹ̀lẹ́.
Yes.
Ìyàwó ńkọ́?
Ah, àlàáfíà. Ẹ tí múra ni.
Ah, ah, ó ṣàràlejò ńlá tí mo gbà. Ẹ ṣọ́ra àwọn tí mo ti rí lásán. Gbogbo ọkàn mi ti balẹ̀, ìyàwó ti ṣe.
Àbúrò. Àbúrò. I'm glad you're set already. Mommy, ẹ ti rí ẹni tán. I mean.
Òun náà mo ṣe ní kó gbàdúrà fún.
Oh yes. Ẹni tán. Mommy. Ẹ ní láti gbàdúrà. Ẹni tán.
Ẹ gbàdúrà ya, kneel down, let your big mommy pray for you.
Father, Lord, we thank you. We thank you for your daughter. We thank you for this day of joy on our behalf.
Thank you, Jesus.
We bless your name, O Lord, because You have started a new thing in her life, and you will perfect everything that has to do with her. Her marriage, her husband, her home.